Fídíò ọjọ́ sí, o ò ní choice o, o ní láti calm down. Fídíò tó ti ń ẹ́ báyìí mi delete ẹ o. Ní tí mo delete yẹn, mo kàn fi tàn ẹ́ ni. Torí evidence kan ṣoṣo tí mo ní nìyẹn, má bínú. Mo mọ̀ pé tó bá yẹ pé mo ti delete ẹ ni, ah, I go explain tire like this náà ni and evidence no go dey. Ó ti yẹ ìbẹ̀rù Ọlọ́run.
So you have those videos with you?
Wo, ẹjọ́ ẹ pọ̀. Tọ́ hotspot ẹ kí n connect wifi. Mi kì í pẹ́.
Babe! Kí ló ṣe ń ta lálẹ́ báyìí? What are you doing outside?
Babes, mo tiẹ̀ ti sùn tẹ́lẹ̀ o, but nǹkan kan ṣáà ń da ọkàn mi rú. Ó sọ fún mi pé something is not right somewhere. Ipe kí n lọ check mọ́tò, ó dàbí mi ò tì, ó dàbí mi ò tì, ó dàbí màá tún gbàgbé tó ń gbé náà, màá tún tají, the same thought. Mo ṣe wá ta wá wo mọ́tò.
Ṣó wá tì í? Ṣó ti bá ń títì?
Guess what? Instinct mi ò ń tán mi.